Ẹ jẹ́ ká wá wò ó, àwọn ìlú wo ni ẹ ti ṣeré tó jẹ́ pé tí ìbá ṣe pẹ́bùn tẹ níyẹn, ẹ bá ti dé àwọn ìlú yẹn? Tí ìbá sọ láìbùn yẹn, bàbá, àwọn ìlú wo?
Ọ̀nà pọ̀, ìlú tó pọ̀ ni, kódà délé ẹni funfun.
Ẹ ti ṣeré délé aláwọ̀ fún báyìí.
Ní 1979 ni mo lọ sí Germany.
Ẹ ti dé Germany, bàbá?
West Germany.
Wow.
Òun ni ìlú òyìnbó tí mo kọ́kọ́ lọ.
19
1979. Nígbà tí wọ́n wá pè mí báyìí, ẹ gbọ́, mo wà ń gbéra mi léèrè pé ṣé kìí ṣàlàmù ńlá?
Èmi Germany.
Ní primary six. Germany tí àwọn igi ìwé gbòǹgbò mọ́ ń bẹ ní Nàìjíríà tí wọn ò rí ìlú òyìnbó lọ.
Àbí?
Ọlọ́run ṣàṣẹ, mo sá lọ. Ìjọ yẹn gan, mo lè sọ pé inú mi dùn jù láyé. A sá lọ, a lọ sojú àṣà ìbílẹ̀ la lọ ṣe. Àṣà ìbílẹ̀ Yorùbá òun la lọ fi hàn wọ́n lọ́hùn. Ìgbà tó tún di 1980, wọ́n tún ní kí n ká lọ sí Italy. Ní Rome. Ibẹ̀ ni la tún ti lọ fi àṣà Àṣà ìbílẹ̀ hàn.
Ẹ tún ti dé Italy rí báyìí.
Ọjọ́ pọ̀, ọjọ́ Lẹ́yìn yẹn, mo tún ti lọ sí US, USA, mo ti lọ sí South Korea.
Ọ̀pọ̀.
Kí n tó wá ṣẹ̀ṣẹ̀ la lọ sí Britain. 1984 la lọ sí Britain. So ní 2005 yìí, 2005 la lọ sí Japan.
Ẹ sà. Ẹ sà. Ní kópẹ́ kópẹ́. Japan.
La lọ sí Japan ní Tokyo. Bọ́lá ń ṣe sí ni àìmọye tí gbogbo ilẹ̀ yìí, èyí tá a lọ yunifásitì, tá a lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, tá a kó gúùfù lọ, tá a fi kọ́ wọn ní ìlù, kọ́ wọn níjó, kọ́ wọn ní jàlá, kọ́ wọn ní tó aṣáàdùpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́ bàbá. Ọbẹ̀ Èdùmàrè yóò túnbọ̀ máa wà pẹ̀lú yín.